Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pàápàá dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ òdùn bí bó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí láti ìkànnì BGI TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí YouTube, tá a sì wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram àbẹ̀ lórí Facebook. A wà lórí gbàgede ìmọ̀_22 lórí Instagram, a sì wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok, a sì wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ 2 lórí TikTok Lite. Ẹ ò ẹ máa follow wa láwọn àyè tá a dárúkọ yìí káàkiri. Lẹ́nìí, lágbára Ọlọ́run Ọba, ètò ọ̀rọ̀ tó ń lọ òun náà lẹ́ ń wò tí a mú ká sójú wòran yìí. Ìyanu kan tó ń ṣẹlẹ̀ sí wa láti àná, sí ìyá Joshua látàná. Mi ò tiẹ̀ sọ̀rọ̀ pé a nídìí owó, pé káwọn èèyàn máa fún wa lówó. Mo kàn sọ bí tá a bá ṣẹ́ dé ni. Àfìgbà tí mo tún rà láti eléyìí túbọ̀ wá fi mí lọ́kàn balẹ̀ pé lágbára Ọlọ́run, ilé ìyá Joshua yóò jẹ́ kíkàn, yóò jẹ́ kíkùn ṣíṣe gbogbo ohun tá a fẹ́ ṣe láìpẹ́ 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 gbogbo, torí owó yẹn bó ṣe ń wọlé ni mo rí pé n tó kàn rí, tó kàn rí, tó kàn rí, ká tètè máa ná síbẹ̀. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí i, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kójú tì mí, ojú òní tì yín o, torí pé ó tó stage kan, ẹ̀rù ń bà mí pé, hey, kí ni mo kọwọ́ bọ̀ yìí? Ṣé máa lè parí ilé yìí báyìí? Ṣùgbọ́n ẹ̀yin èèyàn ní, "Bàbá Gbàgede, fọkàn balẹ̀, máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀." Ẹ o, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ilé náà ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, lágbára Ọlọ́run, títí ọ̀la wọ́n á bẹ̀rẹ̀ sí ní rẹ̀. Gbogbo ń tàfi rẹ̀ ó ti wà ńlẹ̀. Iyẹ̀pẹ̀ wọ́n máa supply ẹ̀ lénìí. Àwọn nǹkan tó kù yóò dé lénìí sọ́la. Kódà window frame ẹ̀, frame ilẹ̀kùn, gbogbo ẹ̀ òní wọ́n ti kó dé site bíbà ní lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Lágbára Ọlọ́run, ilé náà láìpẹ́ á fà lé ìyá Joshua lọ́wọ́. Tó bá máa fi di parí oṣù sí oṣù tó ń bọ̀, yóò jẹ́ ohun tí a ṣe handover fún ìyá Joshua tó nílé. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí i, torí ọ̀rọ̀ yìí kọ́ ni mo ṣe wá lónìí o, rárá. Àmọ́ ó dà pé orí fóònù yìí ni, orí Airtel line mi ni. Message kan wọlé fún mi ní àná. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti sọ pé gbogbo tó jẹ mọ́ protest, mi ò ní dá sí mọ́. Ìdí ni pé ẹni táwa fi ṣe mentor, ẹni tá fi ṣe mentor lórí ọ̀rọ̀ ilé ayé yìí, lórí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹni tá fi ṣe mentor wa, òun náà ni Chief Sunday Ìgbòho Òòṣà, Chief Adéyẹmọ. Àṣẹ tó bá ti pa, tó bá ti sọ fún wa pé ẹ ṣe báyìí, èmi kì í fẹ́ yí padà. Ó ti sọ fún wa pé kò sí tó kàn wá lórí tó ń ṣẹlẹ̀, Yorùbá Nation wa ní ká face. Ní ò ṣe jẹ́ kí n fẹ́ sọ nǹkan kan mọ́ láti jọ́ tán tí ń protest. Lẹ́yìn day one tí mo lọ bá wọn gbé gbogbo ibi tó yẹ kán protest lábẹ́òkúta tí mo dẹ̀ post ẹ̀, ẹ máa ṣọ́ mi. Látijọ́ yẹn tí protest bẹ̀rẹ̀, ẹ rí pé mi sọ̀rọ̀ mọ́ lórí protest. Ọ̀rọ̀ Yorùbá Nation àti Nàìjíríà mo sọ̀rọ̀ yìí. Àmọ́ message kan wá tí daddy mi kan tí wọ́n fi challenge mi. Ń bọ̀, ẹ má worry daddy mi ní dárúkọ yín. Ẹ ò ní ẹ ò message yẹn ni. Ọ̀túnba ni wọ́n, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀túnba ni wọ́n, US dẹ̀ ni wọ́n wà. Message yẹn ní, "Bàbá Gbàgede Ìmọ̀, mú kí yín gan o, ẹ kú iṣẹ́ takuntakun, but for the first time you fall my hand. For the first time you fall my hand." Mo wá message wọn padà pé, "Ẹ sir, what have I done wrong, sir?" Èsì tí wọ́n fún mi ni pé ṣó yẹ kí àwọn ènìyàn kí wọ́n máa para wọn báyìí? Ṣó yẹ kí àwọn ènìyàn kí wọ́n máa para wọn báyìí? Okay, all in the name of protest. Kẹ́yìn sì dákẹ́ kí ẹ má sọ̀rọ̀. And then ṣé nǹkan tó yẹ kí president náà fẹ́ kọ́ bí, ṣé nǹkan tó yẹ kí President Tinubu sọ ní speech ló sọ yìí? Gbogbo èrò ọkàn mi ni pé ó máa yọ subsidy, ó máa stop, ó máa yọ subsidy, ó máa yọ subsidy kúrò, ó sì máa máa san subsidy lọ. Ok, mo mọ bọ́n ṣe fẹ́ gbé kalẹ̀. Ó máa stop sí stop subsidy, ó máa máa bá subsidy lọ náà fẹ́ kọ́. Ó ti yé mi. Ọ̀rọ̀ yẹn touch mi, ọ̀rọ̀ yẹn touch mi. Tí wọ́n number one. Number two, ó ní comment tẹ́nìkan kọ sí YouTube channel mi ní orí fídíò kan tí mo ṣe ní ọjọ́ Sátidé, ṣé mọ́ Sátọ̀dé, ní ọjọ́ Sátọ̀dé, pé kódà kángẹ́lì wá rule Nàìjíríà, wípé kò lè rójútu ẹ̀, pé torí Nàìjíríà gangan gangan was a mistake. Ẹni yẹn kọ síbẹ̀ wípé, "Bàbá Gbàgede, why are you merry go round? Today you support politicians, tomorrow you support Yorùbá Nation. Òótọ́ ló gbowó lọ́wọ́ Tinubu." Àwọn méjèèjì ló prompt fídíò tí mo fẹ́ ṣe lónìí. Mo fẹ́ fi go against nǹkan tí Sunday Igboho sọ. He has instructed us, he has given us instruction that we are less concerned with their protest. Yorùbá Nation ló kún àwa, Yorùbá Nation ní ká face. But challenges táwọn èèyàn fún mi yìí, I will have to speak on it. First of all, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí mo merry go round. Sir, my answer to you is that my programs, all my programs are meant for those that has thinking faculty. My programs are not meant for those that has hatred on their mind. Gbogbo ẹ tó bá ládìí ọkàn tó ní ọ̀tẹ̀lẹ́mìí kò lè gbọ́ program mi yé. I have never for single day merry go round. I go straight away. Ibi tí mò ń lọ well defined and well spelled. Afẹ́ni tí kò bá gbọ́ mi yé. Lówelówe là lùlù ògìdìgbò lọ́rọ̀ tèmi. Ọlọ́gbọ́n ní máa jó, ọ̀mọ̀ràn ní máa mọ̀. Gbàgede Ìmọ̀ lásọ program wa yìí, lásọ channel wa, Gbàgede Ìmọ̀. Àwọn tó nímọ̀ ló ń lọ pẹ̀lú wa. Kò ń ṣe just empty skull people. Téèyàn bá ládìí ọkàn, iṣẹ́ wa ò lè yé. For single day mi ever merry go round.
The same definitions, the same topic ni mo treat, and it's not ambiguous, it is well spelled out. Kí ni one Yorùbá Nation? I stand on my decision that it's high time kí Yorùbá kúrò lára Nàìjíríà. I have never for single day changed my mind. Tẹ́ bá rí tí mò ń sọ̀rọ̀ in favour of Tinubu, màá sọ reason síbẹ̀. Last year, gbogbo ìgbà tí mò ń sọ̀rọ̀, táwọn èèyàn rò pé bóyá mò ń sọ̀rọ̀ in favour of Tinubu, I was trying to convince them that don't against this man. Ẹ jẹ́ ká lo opportunity pé Yorùbá ti débẹ̀, ká fi gba tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. But unfortunately, let me say 50% of those that are following me, kò yé wọn nǹkan tí mò ń sọ. But later, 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 bíi 30% inú àwọn 50 tí ò yé, ó bẹ̀rẹ̀ sí ní yé 30%, ó di 80 máwọn 50 tó ti yé tẹ́lẹ̀. For you to challenge me in that manner, it means you are among those 20 tí mò ń ṣe ò tí ì yé ni. For single day, I have never supported Tinubu and I have no reason to support him. Then you made another accusation pé ẹ òótọ́ ló gbowó lọ́wọ́ Tinubu. Ẹ sà, ṣéyàn máa ń gbowó lọ́wọ́ ghost ni? I did say Tinubu is a ghost, but I've never seen Tinubu once in my life. Ṣé ghost Tinubu ló fún mi lówó ni? Ẹ̀ẹ́dẹ́yìn ò rí rí tẹ́ ẹ̀ sọ pé wọ́n gbowó, wọ́n gbowó, wọ́n gbowó ní téèyàn gbé kúra lẹ̀, máa fi búra pé mi ì rí Tinubu sójú rí lẹ́yìn pé mò ń rí lórí screen, pé physically báyìí mi ì ṣe rí. Pupa ni o, dúdú ni o, ó ga ni o, ó kúrú ni, physically pẹ̀lú ojú mi méjèèjì báyìí, kójú èmi àti ẹ̀ríjú báyìí, kò ṣẹlẹ̀ rí láyé. Ó máa ń possible kéèyàn gbé contract fún yàn, kójú máa rán yàn sí yàn ni. Ẹnikẹ́ni tó mọ Tinubu, Tinubu ò rán wọn sí mi rí láyé. For single day, mi ever mọ anything mọ Tinubu rí. Ọlọ́run ẹlẹ́dàá mi dẹ̀ gbọ́n tí mò ń sọ yìí. Ó nìkan ni mo lè fi búra, ó nìkan ní Islam gbà láàyè ká fi búra. Ọlọ́run tó dá mi mọ̀ pé mi ò gba kọ́bọ̀ and I have no reason láti gbowó lọ́wọ́ ẹ̀. Bọ́ ẹni tí nǹkan tí mò ń sọ ò bá yé, ó ti padà ṣẹlẹ̀, ó ti padà ṣẹlẹ̀. Ọ̀rọ̀ mi ò ríjú rárá. Ibi tí mò ń lọ ò rújú. Ibi tí mò ń lọ ni pé àníṣe tí n bá lókun tí mo lọ sàmá padà bọ̀ sí èkúté ni. Ojú kan ṣo náà máa ń padà sí pé Yorùbá Nation nìkan lọ́nà. Mi rò pé mo jókòó níbikíbi rí láyé mi kẹ́ ẹ́fà rí mi tí mo against Yorùbá Nation láyé. Ẹni bá ṣe bẹ́ẹ̀ náà sọ pé merry go round. Tóyìnbó Yorùbá yé yín sà, go back to your dictionary and check for the meaning of merry go round. I've never for single day merry go round. N tí mò ń sọ yé mi, n tí mò ń ṣe yé mi, presentation mi yé mi, ó dẹ̀ yá àwọn tó ń wò mí bẹ́ẹ̀. Tó lè gbèdì, ó lè gbòdì létí yín gbà mí, torí pé òótọ́ ọ̀rọ̀ máa ń korò gan, ó korò ju wọ́ lọ. Ẹni tó bá fún lómi òótọ́ ọ̀rọ̀ mu, tó bá jẹ́ níta rẹ̀ kó òótọ́ ọ̀rọ̀, ó máa mú lọ tútù ni, toró máa korò gidi lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi ṣe rí nìyẹn sá. With due respect, for single day I have never changed my mind, I have never changed my topic, I have never changed my title. Ohun tí mò ń sọ ni mò ń sọ, ibi tí mo dẹ̀ ń lọ ni mò ń lọ. Kán gbọ́ bẹ̀ sí mi lọ́rùn, máa sọ fún wọn pé ní Nàìjíríà yìí o, kò sí solution sọ̀rọ̀ wa ju pé ẹ jẹ́ kó lọ́múdọ́mù yẹ gbé nìkan ní solution, because nígbà tó lọ́múdọ́mù yẹ gbé ńgbà yẹn, ayé rójú, ìlú tòrò. Lẹ́nìí, ẹ lọ wo bó ní protest yẹn ti ló ti hit wọn jù. Kò ń ṣe ilẹ̀ Yíbò, and reason tí ò fi hit ilẹ̀ Yíbò ni pé kò sílẹ̀ Yíbò nínú plan rárá. Initially, the instruction was that Yíbò gbọ́dọ̀ protest, torí ẹ̀ ló jẹ́ pé àwọn Yíbò tó fẹ́ protest, wọ́n wá sílẹ̀ Yorùbá wá protest ni. That is the reason why tí ò fi affect ilẹ̀ Yíbò tí wọ́n will have worse.
But kò affect wọn. But northerner tó jẹ́ pé wọ́n lọ́wọ́ nú ẹ̀, wọn àwọn ò ban anybody láti má protest. Ẹ lọ́gbọ́n tó ń ṣẹlẹ̀ ní north. Kódà wọ́n pa pa pa, wọ́n pọ̀ ọmọ kéńkéré báyìí. Àwọn méjì ni wọ́n láwọn ń bọ̀, káwọn ọlọ́pàá tó dojú kan bá ojú bọ̀ pa àwọn, wọ́n dẹ̀ pa kan. But the scene, àwọn ọlọ́pàá PPRO l'Àbújá ti ń deny pé kò sí ní tó jọ o. Ṣe mọ̀ pé Àbújá méjì ni? Headquarter ọlọ́pàá gangan wà l'Àbújá, then ọlọ́pàá Àbújá náà ní district head tiwọn. Àwọn náà ní irú eléwé irọ́ tí wá ń bí, irú Yàgànkù ti Ọ̀yọ́ State, àwọn náà nírú ẹ̀, torí pé they are the 37th state. Whatever tó ń ṣẹlẹ̀ tí state kọ̀ọ̀kan, ó ń ṣẹlẹ̀ sí Àbújá náà. So àwọn náà ní police command yàtọ̀ fún the police headquarter tó wà l'Àbújá. Àbújá náà ní police command. PPRO police command yẹn, ó ti wá sọ pé àwọn kọ́, kò jọ rárá, kì í ṣe ọlọ́pàá tàwọn ló pa ọmọ kékeré yẹn. Ẹ lọ sí Kano, ẹ lọ sí Katsina. Níjẹta Sunday, wọ́n march lọ sí ilé Buhari, wọ́n jólé, wọ́n jó mọ́tò, wọ́n jó nǹkan bẹ̀. Kí sì lẹ̀ṣẹ̀ tí wọ́n ní Buhari ṣẹ̀? Ni pé òun ló gbé Tinubu wá. And that is exactly what I have been saying before the commencement of this protest. Mo ti ń wọnú answer bàbá tó challenge mi pé wọ́n pa ọmọdé, wọ́n pàgbà, mi dá sí. Mo ti ń wọnú answer yín lọ sà. Mo ti fún ẹni tó ní mò merry-go-round, mo ti fún l'answer tiẹ̀. I have never for single day changed my mind. For single day, I have never changed my topic. I have never changed my title. I've always been saying that it is only one Nigeria, it is only one only Yoruba nation that can solve the problems at hand, because mo ṣe ń bọ̀ wá sọ reason, but kò tí ì yá mi tí ní fèsì débẹ̀ yẹn. Mo kó èsì wá dáadáa lénìí ni. Bàbá tó ní mi ò fèsì sí protest tó ń ṣe, kí lẹ fẹ́ kí n sọ? Ọ̀rọ̀ tèmi ti di kí n fọ́ lẹ́rán, kí n máa wò aftermath of the event lèmi fẹ́ wò. Ṣé bébí ń pa wá? Ebi náà jọ ń pa gbogbo wa ni. Ebi kan yàtọ̀ sébi ni. Mo dúpẹ́ fọlọ́run pé èmi sì ń rọ́wọ́ fi sẹ́nu, àwa kọ̀ọ̀kan sì ń rọ́wọ́ fi sẹ́nu. Àwọn kan wà tó tiẹ̀ rí kankan fi sẹ́nu rárá. I acknowledge it, kó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí tó yẹ pé for now wọn ò lè afford anything kan fi sẹ́nu so far. Owó náà ní Tinubu fi síta yẹn, 50,000. Àwọn wo náà ní kọ́ fún lówó? Ẹ máa wọ àwọn tó máa gbowó yẹn. Mo ṣe ń bọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ni tó fà á tí Nàìjíríà ò fi rojú? Mo ti sọ níjẹjọ́ Saturday, but another factors tó tún contribute sí, I will say it today. So sir, kí lẹ fẹ́ kí n sọ, sir? Yorùbá ní àlọ́ ní máa ṣíwájú ìjà. Pride goes before destruction. Àlọ́ ní síwájú ìjà. Èmi ti ṣàlọ̀ síwájú ìjà. Àwọn èèyàn lálọ́ tí mò ń ṣe yẹn, wọ́n ní mo gbowó lọ́wọ́ Tinubu ni. Some people even called me and they started swearing for their family, not me. Nígbà yẹn tí mò ń sọ pé ẹ jẹ́ ká avert protest yìí. Ìbẹ̀rẹ̀ ogun lẹ̀dá máa ń mọ̀, ẹ̀dá kan kì í mọ bí tógun máa yọrí sí. Ní táwọn ṣe Nàìjíríà yìí, ṣé mọ̀ pé inú ẹ̀ ti ràn wọ́n Ghana? Àṣàdàárọ̀ yìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, irú End Bad Government yìí náà lọ Ghana. Tá a bá ṣọ́ra, it will escalate to the whole Africa, most especially West African countries. Yes, because Nigeria is a pace setter country. We always set the pace while others follows. They always copy us. So ó ti ṣẹlẹ̀. I acknowledge the fact that it was high time then for us to say no to the hunger in the land. But what are the causes? Effect la rí. What are those factors that contributed to that result? Tinubu, Tinubu, Tinubu olè ní Tinubu ní gbogbo wa pariwo bọ́. Ṣé Tinubu ló fà á kí gbogbo wa bira wa? Tinubu náà lọ́wọ́ ń bẹ̀ ni.
Olórin kan ní gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Ọmọkùnrin lọ́wọ́ ń bẹ, ọmọbìnrin lọ́wọ́ ń bẹ, èmi gangan lọ́wọ́ ń bẹ, àtẹ̀yìn gangan lọ́wọ́ ń bẹ, bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Àwọn ìjọba lọ́wọ́ ń bẹ, ìjọba lọ́wọ́ ń bẹ, olóṣèlú lọ́wọ́ ń bẹ, àwa ará ìlú lọ́wọ́ ń bẹ, bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Kò yọ anybody sílẹ̀, we all contributed to it. Àtẹ bàbá tó challenge mi pé mi dá sí, àtàwa tó ń torí ẹ̀ challenge mi, kò ní yà ìlẹ́nu pé àtàwọn tó ń protest pàápàá, everybody contributed their quotas to what is happening in this country. Màá fún wa ní kọ̀ọ̀kan kó ní kálukú wa lè gbọ́. The first question I will ask us is, how patriotic are you, sir? How patriotic am I? How patriotic are everybody in this country? Are we patriotic to our nation? No. Gbogbo wa pátápátá la àjò lóòótọ́, látòrí èmi tí mo sọ̀rọ̀, lórí Tinubu tó ń rule wa, lórí gbogbo àwọn olóṣèlú, they are not patriotic. Nigerians generally, we are not patriotic. Ah, lóòótọ́. Ọjọ́ tí a bá dẹ̀ stop láti má máa fi òótọ́ lò, ọjọ́ yẹn ní Nàìjíríà máa dáa. Kò wá lè dáa, kì í ṣèpè. Ask me why. Ṣe rí blood tó ràn nínú veins wa? Irọ́, tẹ̀bẹ̀lẹ̀kun, ọ̀tẹ̀, ìbanilórúkọjẹ́, ìbanijẹ́, olè, ojú kòkòrò ló ràn nínú gbogbo veins ẹni kálukú wa. Ṣe báwọn olóṣèlú náà arúgbó ṣomidan rí náà, ìbáwọn náà ṣọmọdé rí kan tó di ibi tán dé yẹn. Àwọn náà tálíkà rí, kò sẹ́tán bí lólówó, kódà kó ṣọmọ olówó wọn bí lólówó, kódà ọmọ trillionaire wọn ò bí ní trillionaire. Òun náà kọ́kọ́ jẹ́ èèyàn lásán, bàbá ẹ̀ ló máa gbé tàbí ìyá ẹ̀ náà máa sọ dé èèyàn, náà máa fún lówó, náà máa fún ni. Àbẹ́rẹ́ tó ń bọ̀ tó gbowó dání rí. Gbogbo èèyàn ló ti kọ́kọ́ wà ní condition kan rí kó tó wà condition tó wà sí. Ní ìgbà tá a jọ jẹ́ tálíkà, tá a jọ mu gàrí, àwọn tí wọ́n wà nípò senator lẹ́nìí, wọ́n mọ̀ pé àwọn máa padà dépò yẹn. Ṣe bá dán sọ́fà ni? As soon as tán dépò yẹn, kí ló wà lórí ẹ̀mí wọn? I have said it before. Torí pé ṣe rí gbogbo wa, ó ná ní ẹ̀jẹ̀ colonial master lọ́wọ́, gbogbo wa lá ní lára. Ẹ̀yìn máa tí òwe kan, ẹja lẹja ń jẹ sanra, life tó ní kálukú ń lò nìyẹn. Ṣé bàbá sòdodo nulẹ̀ sáwọn ọmọ? Sáwọn ọmọ sòdodo nínú ilé sáwọn òbí wọn? Ọmọ tó máa ní kán ní kóhùn ra jíó gíra àti fìwà kúkú tí mo gbé bàbá ò mọ nǹkan kan, ṣóun náà contribute sí corruption? The corruption begins with you and I. Ní ọjọ́ tí major factors tó dààmú ìlú yìí bá lọ, ọjọ́ tí factor yẹn bá kúrò, ọjọ́ yẹn Nàìjíríà máa gbòmìnira. Kí ni corruption? Number one, number one cankerworms that is eating the liver flukes of this country ó ní corruption. We are just too corrupt. 99% of African countries, corruption ló ń bá wa jà. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ ti ní mọ́tò bíi mẹ́ta mẹ́rin already, ẹnìkan tún láfi kan lọ ro ní 200 million wá pẹ́pẹ́sẹ́ torí pé òun jẹ́ senator, pẹ́pẹ́sẹ́ torí pé òun jẹ́ House of Reps. Is that not corruption? President yọ subsidy kúrò, accepted, nínú wádùn gbogbo wa, inú everybody dùn. Kí náà fowó yẹn ṣe? The supposed money that supposed to be used for the subsidy, nígbà tí wọ́n wá sanwó subsidy yẹn, kí ni wọ́n wá fowó yẹn ṣe? Níbo náà lọ sí? The chunk of it goes to the state governors as allocation. Níbo náà wá náà bí làwọn governors wá náà sí? You can see it is corruption. Ṣé tí wọ́n ná fún state kó tó di pówó wọn di allocation tó ń gbà di times two, times three, ṣé ó change ni? State mélòó ló lè náwó sókè pé no, àfi governor tiwa, the best governor? State mélòó ló lè sọ bẹ́ẹ̀? No good motorable road, no infrastructural facilities, nothing. Gbogbo àwọn road wa túbọ̀ deteriorate sí ni.
We cannot even proud of 2 hours electricity in this country, and you are telling me everything is okay? Corruption ni. Kì í ṣe Tinubu tí mo sọ ọjọ́ yẹn tí gbogbo èèyàn rò pé gbogbo wọn lọ́wọ́ Tinubu. Kì í ṣe Tinubu nìkan ló yẹ kó jẹ́ focus everybody. We all have state governors. They all contributed in the woes that is happening in this country. Gbogbo wọn pátápátá pátá ni wọ́n lẹ́bọ lẹ́rù. Ẹ lọ gbọ́ iye tó ní kálukú gbà l'allocation àwọn governors yẹn. Audit them, audit their account. Kò sí governors tó rówó tó àwọn present governors nísìn. I am telling you, and I stand to be corrected. Kò sí pé governors kan wà, even àwọn tó ti lo first tenure kọjá kí Tinubu tó dé, wọn ò rí owó ní gbogbo tenure tó lò yẹ tó ìgbà tán wà ń bẹ̀ sí, because they are giving them fat money láti fi tọ́jú wa. These people refuse to take care of us. Kí ló kọ̀ sí yẹn? Corruption. That was why I kept quiet níbi ìṣe fẹ́ sọ̀rọ̀. Ẹ wo gbogbo wa láàrin street, most especially the northerners. And mark you, àwọn governors, àwọn northerners ẹ̀ dey try, like seriously. In fairness to them, we are seeing them. Gbogbo rice kankan tí Tinubu fi rán wọn, 90% of them are delivering them easily. Àárín wọn náà, àwọn kan tiẹ̀ wà, wọ́n dídì lọ ra wheelbarrow tó ń gbé fọ́mọ ìlú níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, tó ń di oúnjẹ tó kún. Àwọn àbá rírú ẹ̀, àbá rírú ẹ̀ nísàlẹ̀ wa ń bí ni a máa kọrin re kí àwọn governors wa ni. Àwọn lọ kọ́ warehouse ni tó kó rice wa jọ síbẹ̀. Ìtọ́ ti tà fáwọn àbòkí wọn, ìtọ́ ti tà fáwọn Yíbò wọn ti tà fún wọn, ìtọ́ tó ń fúnra wọn láàrin olóṣèlú wọn fún wọn. Kí ni káwa wá ṣe? Wá bá mi dẹ́ ní lóhùn kẹ́ bá mi ju ọ̀dọ̀ wa fún. Kí ni ká ṣe? So kí lẹ fẹ́ kí n sọ sí yẹn? Bẹ́ẹ̀ tí mo fẹ́ káwọn olóṣèlú wa mọ̀ kinní kan, wípé gbogbo orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó protest tó tọ́ tó tọ́ tó débi tó ń pa ló ṣe protest, tí anything bá ṣẹlẹ̀ sí, anything bá ṣẹlẹ̀ sí, Ọlọ́run máa bi olóṣèlú kọ̀ọ̀kan léèrè. That was why tí mo fi pariwo pé I knew it that we are not yet mature to that level pé ká protest peacefully, kó má sí pààyàn, kó má sí fífọ́ ṣọ́ọ̀bù. Ẹ̀ mọ́yẹ ní ti jẹ gbèsè níwọ̀nba protest tán ṣe. Go to the north, ẹ̀rọ àwọn big big companies ọ̀dọ́ ṣòwò tàwọn yẹn náà mọ́ ẹ. Bóyá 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 ẹ̀sán lọ́lọ́ ní kán gbà. Ebi pa wá, ebi pa wá, ebi pa wá. Ẹnìkan jí odidi street light, ó tú street light ní north, ní Kano. Ó tú street light báyìí, ó dẹ̀ gbé sínú ilé, òfin tọ̀nà street light. You can see that level of education. Kò sí làkàyè, kò sí ẹ̀kọ́. Mo rí fídíò kan lẹ́nìí ní ṣáráìsì ni. Ọmọ kékeré, ọmọ yóò tí lè jọ ọmọ 10 years lọ, ó kó àwọn òkúta ńláńlá dání. Kí ló fẹ́ fi ṣe? Mo gbàgbé orúkọ governor yẹn. Ó lóun fẹ́ fi fọ́ lórí ni, ó fẹ́ fi fọ́ governor yìí lórí. Ó ní, ẹ̀ kí ló ṣe fún ẹ? Ó ló cheat àwọn, ó ló fi bí pa wọn. Òun wá fẹ́ kó jáde síta kó fòkúta yẹn fọ́ lórí dànù. Mo rí ní Arise lẹ́nu, ó kó òkúta yẹn dání báyìí. So look at that level. An hungry man is an angry man. Ebi ń pa àwọn èèyàn lóòótọ́, but kí ló fà á? Tinubu kọ́. Tinubu náà lọ́wọ́ ń bẹ̀ ni. Tinubu náà contribute tiẹ̀ síbẹ̀ ni. Àwọn tó gbowó, tó ń gbowó fàdákà, tó ń gbọgbọ́n fàdákà lé wa lórí, ǹjẹ́ wọ́n fi jíṣẹ́? Ẹ bá bí wọ́n léèrè. Ní tó dùn mí ni pé gbogbo wa, we all refused to ask our governors. Tinubu nìkan kọ́ ló yẹ ká wọ́ sí rìn, ó yẹ ká wọ́ gbogbo àwọn governors náà sí, but we refuse to do that. Àwọn náà ya mórí mù. Ẹ lọ bá Tinubu ní olè, ẹ lọ bá. Then ẹnìkan sọ fún mi pé Tinubu disappoint àwọn. Kí ló ṣẹlẹ̀? Ó ní kò sọ pé òun yọ subsidy kúrò, bó yẹ kó dá subsidy padà. Mo rẹ́rìn. Ìdí tí mo fi rẹ́rìn ni pé fídíò kan wà lọ́wọ́ mi tipẹ́. Ẹ jẹ́ sọ fún yín, tó bá jẹ́ Àtìkù ló wọlé, Nigeria may be worse than this.
Tó bá jẹ́ Goodluck ló wọlé, Nigeria may be worse than this and Nigeria may be best. Ìkànnú ẹ̀ ló máa ṣẹlẹ̀. Orí Tinubu làwọn símọ́ lórí ni, torí pọ́n mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ plan wípé àwọn máa yọ subsidy as soon as táwọn bá ti débẹ̀ immediately. Do you know why? Tẹ́ ẹ bá gbọ́yé tó ń bá subsidy lọ, èèyàn kan á sọ pé mo fọwọ́ sí ẹyọ́ dànù. Wọ́n ní lóṣù 6 péré, subsidy gba 2.3 trillion, 5.3 trillion, not billion o, 5.3, 5.5, 3.5 trillion, which means 7 trillion ní lọ́dún. Àwọn kan dẹ̀ ni wọ́n ń pín, àwọn cabal kan náà ń pín owó yẹn. When you fight corruption, corruption will surely fight back. Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ mí ò jù pé nígbà tó take a very good decision kó yọ subsidy, kí wá ní tó yẹ kó fowó yẹn ṣe? The first thing tó yẹ kẹ́kọ́ face ni pé àti yọ subsidy, the causes of that subsidy gangan ló yẹ ká kọ́ take care, which is refinery wọ̀ òṣìṣẹ́. How are the refinery going to work? Kẹ́ ẹ kọ́kọ́ wò pé nínú mẹ́rin tá ní àbí márùn, mo rí àwọn breakdown kan, mo rí àwọn data kan, 256 refineries ló ń ṣiṣẹ́ ní USA nìkan. Ṣé US jẹ́ petroleum ó wà ní OPEC ni? Ṣọ́ọ́rẹ́pọ̀ ní US, but they have 256 refineries tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ nìkan. Ẹ wá ní wọ́n ń ta crude oil síta. Àwọn tó kọ́ 256 refineries, kì í ṣe ibì kan náà ti máa répo tó ń fi tó máa refine níbẹ̀. Ara àwọn tí wọ́n ra crude oil wa nìyẹn. Irú wọn dẹ̀ ní ò ní jẹ́ kí refinery wa ṣiṣẹ́ láéláé. Àwọn wo ló dá subsidy yẹn sílẹ̀ gan? Àwọn wo ló dálẹ̀ pé ká máa san subsidy, kọ́ máa subsidize epo tán bá import wa? And why must we import petroleum at all when we have it in abundance in our country? Because àwọn corrupt leaders, wọ́n ti yin gbogbo refinery ń bọ̀, wọn ò jò ṣiṣẹ́ mọ́ láéláé, kán lè máa gbowó subsidy. Tabarẹ́ nìkan tó take bold step tó fa subsidy yẹn yọ pé 7 trillion, èmi ò bá yín sanwó ẹ̀. Níṣẹ́ ló wá yẹ kẹ́ni yẹn wá wò pé 7 trillion yẹn máa yá mọ̀ pín sórí nǹkan kan. Kí ni the first thing tó yẹ kọ́kọ́ gbà ní 7 trillion yẹn? Ó ní refinery wa. Láyé tèmi o, refinery wa ṣiṣẹ́, a máa refine epo ní Nàìjíríà. That is a serious government that mean business. Ó pẹ̀lú ìgbà tí mo ṣe panumọ́ tí mi ṣe sọ̀rọ̀. I knew what is happening, but I decided never to say anything lọ sí rí àyẹn, torí tó kun àwa ni ṣáàjà wà kó country yìí, ìyẹn ló kun àwa. Ẹni ní mo merry go round, ó tún lè wá sọ eléyìí náà pé mo tún merry go round. Bàbá tó dẹ̀ bí mi léèrè pé mo refuse láti sọ nǹkan kan. I am telling you the root cause of ebi ń pa wá Nàìjíríà. Tinubu yọ subsidy, ìbẹ̀rẹ̀ wàhálà, torí báwọn tó ń jẹun subsidy níṣẹ́ náà gba fídà lẹ́nu wọn lójijì. They will surely fight back. Kí dẹ̀ ló fà á? Nigeria has been corrupt to the extent that àwọn èèyàn believe kò yẹ kó stop corruption. Wọ́n stop ẹ̀, wọ́n ní stop ẹ̀, wọ́n ready láti stop ẹ̀. Tó bá ready láti stop, they will fight the person with the last blood, the last drop of blood in their body. Mo ní fídíò kan lọ́wọ́, evil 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 subsidy yẹn. Àlóbì òbí fúnra rẹ̀ ni mo gbọ́ lẹ́nu ẹ̀ báyìí pé òun tòun o, wọ́n bí léèrè, ó lóun tòun tóun bá jẹ president ní ọ̀la yìí, òun máa yọ subsidy immediately, torí pé subsidy nìkan gba 7 trillion lọ lọ́dún, 3.5 trillion lóṣù 6. Ó ní, "I would rather share those money on education, good health, good motorable road." Ìyẹn ni là ń pe Tinubu sí. Lèmi náà fi fẹ́ slam Tinubu pé why can't we have good motorable road for the past one year tí gọ́ọ̀mẹ̀ntì ti débẹ̀? Mo accept pé ó possible kan má ti ṣe tán, But have they started at all? But kò kún àwa, ẹ jẹ́ ká máa bá tiwa lọ kó Nàìjíríà. Tẹ́yìn tẹ́ gbé Nàìjíríà dání ò bá lè ṣe, àwa náà gbà, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Nǹkan tó lóyè Ìgbòho ń sọ nìyẹn. Kò fẹ́ sọ anything rárá lórí Nàìjíríà débi pé anybody máa rí quote. He's not ready to say anything about this country. He's not ready to say anything about the problems facing this country. All his concern is let Yoruba go. All our concern is let us go peacefully. Gbogbo tá a wá ń condemn yìí, bóyá àtúmọ̀, bóyá wà máa wá lọ repeat ẹ̀ tá a bá dé lù wá. Nígbà táwọn kan jókòó tí wọ́n mú Nàìjíríà sọ́wọ́, tí wọ́n conquer wa, àti kúrò ní colonial era. Òyìnbó ló colonize wa ń jọ sí, àwọn elite wa lórí colonize wa ń sìn. Under colonialism la ṣì wà, and that is why tẹ bá rẹni tó ṣetán tó sọ pé we die there, immediately corruption will fight him. Under colonialism, àwọn elite la wà sìn and the politicians. So gbogbo ìyà táwọn ọmọ ìlú jẹ, mo wo àwọn videos táwọn èèyàn fi ń protest, like seriously, àwọn tó ń protest tinútinú tinú wà nù wọn tó jẹ́ bí ń pa lóòótọ́, ibi tó ń pa wá ló jẹ́ káwọn èèyàn máa fi protest lóòótọ́. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn kan wà tó dẹ̀ jẹ́ pé they just want it to happen in order to gain political gain. But whichever way, ah ah, nǹkan kan ló fà tó fi rí bẹ́ẹ̀. Kí Tinubu pe gbogbo àwọn governors, kó challenge wọn, they should sit tight, kó fún wọn ní query: àwọn owó tí mò ń fún yín kẹ́ ẹ fi jíṣẹ́ fúlù, kí ilẹ̀ fi ṣe? Ó wà ní account wọn ti stash there. What are they using them for? We Nigerians are crying, we are bleeding. Their own account is getting fatter fat every day. Owó tó fi rán wọn sí wa, wọ́n store ẹ̀ sínú báwọn ọ̀rántí. Bíbélì láṣìwèrè ń kó ọ̀rọ̀ jọ láti kò mẹ́ni tó fẹ́ náà. Tí n bá fẹ́ sùn lálẹ́, máa wò pé ṣó tán ẹ báyìí, gbogbo máa dogun máa dọ́gbọ̀n, ìwọ rè lórí bẹ́ẹ̀dì o, máa dá tọwọ́ ẹ lẹ̀ láìpẹ́ o. Tá mọ̀ béèyàn máa jí mọ́ láéláé, béèyàn bá jí mọ́ dínú sàárè, gbogbo tó ṣe wá pátì ó di tẹni ẹlẹ́ni. Kí ló dé téèyàn ò ní rórí ààrẹ? Tá a bá fẹ́ sùn lálẹ́ yìí náà, ẹ̀já wo bá ṣe fẹ́ sùn, àbájá gbogbo tọwọ́ wálẹ̀ ni. Gbogbo tó ń ṣe lẹ́yìn tá a sùn ṣáà mọ̀ àmọ̀ torí pa máa bóyá máa rí nìyẹn ńgbà tá a bá kú permanently. Àbúrò kú ní oorun. Gbogbo tó ṣẹlẹ̀ lẹ́yìn wa àmọ́ wọ́n á padà máa sọ fún wa ńgbà tá a bá jí ni. Alẹ́ nìkan wá, Mr. Lágbájá wá, ó tiẹ̀ jókòó jókòó, ẹ ti sùn gbà yẹn, ìkíní kan kìíní kan ṣẹlẹ̀, ẹ ti sùn gbà yẹn náà máa sọ. Gbogbo tó ń sọ fún wa yẹn, torí ipa padà jí sáyé ni. Ìgbà míì wà téèyàn ó kù tí ò ní jí mọ́ láéláé, tó jẹ́ gbogbo tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ kò mọ̀ bá a ṣe mọ̀ ńgbà tá a sùn. Kí ló wá dé tá a fẹ́ sọ ilé ayé dà wà lọ? Wọ́n wá fowó rán wa, wọ́n fóúnjẹ rán wa sáwọn aráàlú, à ń kó gbogbo ẹ̀ pamọ́. Ẹ̀yin nu Ọlọ́run, ẹgbọ́n kan tóbi sọ, mò ń bọ̀.
But I can assure you, it will go immediately. Subsidy, I've said it before, is organized crime. And I cannot allow it to stay a day longer. Three critical development areas is receiving 4.5 trillion. Subsidy is 3.6 trillion.
Six, six.
No, half year.
Oh, like, okay.
Half year, 6.3.6. So if it's full year, it's about 7 trillion. Which country will invest more in subsidy than education and health and even roads? It doesn't make sense. This is the annual budget of education is 2 trillion. Annual budget of health is 1.5. Road infrastructure 1, and subsidy half year is 3.6. It will go immediately.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti gbọ́? Òun gan plan tẹ́ ẹ bá bà ti kù, á sọ fún yín pé immediately tó bá ti di president, òun fẹ́ yọ subsidy. So gbogbo aka expect ẹ, mo ráwọn tó ń mo rí comment oríṣiríṣi tó ń sọ pé ẹ rubbish tí Tinubu sọ, àwọn retí pé kó lóun yọ, kò ń dá subsidy padà. Kò lè dá padà, kò lè dá padà.
Gbogbo wọn náà ti ráṣìírí subsidy. Kò dẹ̀ síjọba tó ready. But nǹkan kan tèmi fẹ́ pe Tinubu sí ni pé, bàbá, ẹ má fáwọn governors lówó yẹn mọ́. Ẹ má worry, ẹ fàwọn aráàlú lẹ̀, ẹ má ràn wọ́n sí wa mọ́ àfẹ́. Ẹ fi owó yẹn lọ tún refinery wa ṣe, ẹ fi owó yẹn tún títì ṣe, ẹ fi owó yẹn tún ná ṣe, ẹ fi àwọn owó tẹ́ yẹ kẹ́ ẹ fi sọ subsidy tẹ́ ẹ rí yẹn, ẹ fi ṣe nǹkan sílùú. Stop giving the governors. Iye allocation tí governors kọ̀ọ̀kan gbà padà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ padà sórí ẹ̀. Ìyí tó ń gba 1 billion tẹ́lẹ̀, tẹ́ ẹ sọ di 7 billion fún, ẹ padà sórí 1 billion yẹn. 6 billion tó kù, ẹ là sórí refinery. If one Dangote, if one single Dangote can build refinery in Nigeria, kí ló dé tí gbogbo Nigeria ò lè build refinery? Kí ló dé? Ẹ nífẹ̀ẹ́ wa ló fà á. Gbogbo ẹ̀yin tẹ́ wà lóṣèlú ò nífẹ̀ẹ́ wa ni. Corruption dẹ̀ ló fà á. Ẹ yé fáwọn governors lówó yẹn mọ́. Stop giving them those allocations. Ẹ má pín rice, á jẹ rice yín mọ́, ẹ má fún wa, torí wọn kú fún wa tẹ́lẹ̀ náà. Wọ́n lọ ń kó sínú store pamọ́ ni. Gbogbo àwọn olóṣèlú wa ló dájú. Ọṣọ dàpọ̀, ọ máa ń wẹ ọṣẹ àdájú, ọṣẹ ọ̀dájú yẹn kan tó di nǹkan tó ń dà ní. Àti governor o, àti senator o, àti House of Reps member, gbogbo wọn, ọṣẹ ọ̀dájú ni wọ́n ń wẹ̀. Ẹ wò ìyàwó, like seriously, mo mọ̀, but I will not say anything. Go to the street. Àwọn kan wà náà tó ń protest ẹ lóòótọ́, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lóòótọ́, ebi pa wá náà torí ẹ protest. Ẹ máa rí àwọn yẹn special, ẹ rí countenance wọn, ẹ rí sọwọ́ sọ̀rọ̀ wọn, ẹ rí bọ́n ṣe ń ṣe, ẹ mọ̀ pa ilé, they are not being sponsored. Ebi tó ń pa wọ́n ni. Look at the northerners. Education àwọn guys yẹn low. Wọ́n mọ̀ yàtọ̀ lórí infrastructural facilities tó já wọn náà ní àti nǹkan tó jẹ́ government owned property. They thought they are doing their state government bad by destroying those amenities. Nǹkan rò nìyẹn pé ńgbà tá a bá wú street light, tá a bá ṣe kinní kan, ó máa ká governor lára. Ọmọ páwọn làwọn ní street light ọmọ. Nobody to educate them. Ebi yẹn ń pa wọ́n lóòótọ́. Mo rí ọmọ kékeré kan tán interview. Mo wo fídíò yẹn ní Arise lẹ́nìí. Mo jókòó, mo wo gba analysis àwọn guys yẹn. Wọ́n interview ọmọ kékeré yẹn. Ó ní láti ìjẹta ló jẹ́ pé bí ti ń pa òun, until tóun bọ́ síta, tóun lọ tọrọ owó lòun tó jẹun. Ó ní nǹkan tó ń ká òun lára. Ọmọ yẹn náà ni ọmọ tó kòkúta sọ́wọ́ ni. Ó lókùúta ọwọ́ òun yìí, kíní kan ṣídò, ó dà pé governor ṣídò ẹ, governor kíní kan ṣídò lórúkọ governor ẹ, bóyá mi mọ state tó jẹ́ ṣá. Ó ní tó bá jáde báyìí, òun máa fòkúta ẹ̀ fọ́ lórí. Yorùbá ní ẹni ebi ń pa kò gbàgbó. Ebi ń pa mí ọlọ́ṣẹ́ kiri, gbogbo tẹ̀sán yẹn kò kàn. Ó fẹ́ fìkanra mọ́ governor ẹ̀ pé white ebi fi pa mí. And àwọn governors wa gangan ló yẹ kó ní kálukú wa face, kọ́ wá dá wa lóhùn pé owó tí wọ́n fi ń rán yín sí wa sà, kí ilẹ̀ fi ṣe? Ó sì kan tó burú tábàárà àwọn governors tí wọ́n lọ ra subsidized rice wa, tó ta fún wa at a subsidized rate ní state kọ̀ọ̀kan, tó ní kálukú bá nífẹ̀ẹ́ ọmọ ìlú ẹ̀. Ṣé 70,000 ni wọ́n ń ta rice lọ́jà? Ẹ má worry, government ti fún yín lówó náà, ẹ ti gba allocation náà, 1 billion lẹ́gbà. Láyé ìgbà kan, state mi gba zero allocation, wàláì, tí wọ́n gbà kankan lóṣù lọ́dọ̀ federal. Èmi ti fetí mi gbọ́ láàmọ̀ye gbà pé zero allocation, ó wá di nǹkan tẹ̀ ń gba billions nísìn, yet kò sí yàtọ̀, kò sí changes. Ẹ jẹ́ ká máa rántí àlùkìyámọ̀. Tinubu kò kù nípa pé his government is just too secret. Kí lè ń ṣe ní government yìí? Ẹ sọ síta, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. State báyìí báyìí, iye báyìí náà gbà lóṣù yìí, state báyìí báyìí, iye báyìí la fún wọn lóṣù, state báyìí báyìí, iye báyìí la fún wọn lóṣù yìí. Let the state citizen face their state governors, kábí wọ́n pé kí náà fowó wa ṣe. Wọ́n lè gba 10 trillion lóṣù yìí sà, wọ́n lè gba 10 billion lóṣù yìí, wọ́n náà fún yín ní 5 billion lóṣù yìí sà. Kí lẹ fi ṣe sà? Mo fi ṣe títì. Títì náà dà? Títì ibo?
Àbòṣìṣẹ́ náà fi gbogbo 10 trillion, 10 billion sanwó fún. Èlò ló ṣiṣẹ́ gbà lóṣù? Kí lẹ wá fi tó kù ṣe? Ẹ ṣe capital project kárí pé tó capital project ní o, kì í ṣe pé ẹ ṣe títì. Àmọye títì tó jẹ́ pé ó ń sunkún lójoojúmọ́ pé ẹ tún mi ṣe. À ń gbọ́ languages tó ń sọ, wọn sọ̀rọ̀ ààrẹ ní dá wọn lóhùn. Àmọ́ àwọn títì tó jẹ́ bẹ́ẹ̀ bá gbabẹ̀ àlọ́ yín náà máa rí wọn ní rábọ̀, àfi tó jò bá rọ̀, àṣírí á tú. Look at what is happening. Corruption ni o. 70% tó ń dà wá láàmú, corruption ni. Ẹlẹ́ẹ̀kejì ní tó ń da Nàìjíríà láàmú, òun ni tribalism. Nǹkan kejì tó ń dà wá láàmú nìyẹn. Mo dẹ̀ sọ́njọ́ yẹn níjẹ́ Saturday, mo sọ tribalism pẹ̀lú nǹkan tó ń dà wá láàmú. Tán bá sọ pé tribal bigotry, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. God president wa náà lóyìnbó yẹn, we are just too tribalistic. Báwo ló dẹ̀ ṣe jẹ́? Àwọn kan ló bẹ̀rẹ̀, táwa náà kúkú fi wò pé ókè. Ewúrẹ́ ò sọ pé òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló níyàwó òbí dúdú. Mo gbé fúnlẹ̀ Yorùbá lórí tribalistic, zero ní fún Yorùbá. Yorùbá ò sí inú ẹ̀ tẹ́lẹ̀. Àwọn èèyàn ló kó ẹṣin lóró, ẹṣin òdèdè ní kànú. Ẹ lọ wo gbogbo ẹ̀yà tó kù, àwọn wo ló kó òyàn mọ́ra bí Yorùbá? Kò sí, zero ni wọ́n. Yorùbá mélòó ló wà lẹ́ Haúsá? Yorùbá mélòó ló wà lẹ́ Yíbò? Tẹ́tẹ̀ nílẹ̀ Yíbò, no go area. Yorùbá mélòó ló prosper lu wọn? Gbogbo Yíbò tó ṣoríire lẹ́nu, they must get to Lagos, they must get to Yorùbá land. 10% wọn ló wà north. Ìgbò mélòó ló dúró lù wọn ṣoríire? Kò sí. Èmi ò mọ̀, mi lè sọ pé lè báyìí lẹ́yìn àbá ọjà wo náà tún ní. Wọ́n ṣe Yíbò must go lẹ́kọ̀ọ́. Mo gbọ́ gbogbo èsì táwọn Yíbò ń sọ. Ṣebí torí pé ó jẹ́ Yorùbá ló sọ̀rọ̀ ní mi support ẹ o, like seriously, mi support ẹ, but torí pé jẹ́ Yorùbá ló sọ̀rọ̀ for the first time ní kíní yẹn ṣe cast dáadáa. Ẹ mọye ìgbà tí Yíbò ti ṣe tiwọn ni Iwuanyanwu tó kú yẹn, ẹ mọye ìgbà tó sọ̀rọ̀ sáwà Yorùbá ni. Election tó lọ yìí, ẹ mọye ìgbà tó sọ̀rọ̀ sí wa ni. Èèyàn mélòó ló wá cast ẹ̀? Àwọn náà bẹ̀rẹ̀ religion, náà bẹ̀rẹ̀ ethno religious bigotry. Àwọn náà kọ̀ sí ẹ̀ náà. Àti Fúlàní o àti Yíbò, kò fẹ́ sí yàtọ̀ náà méjèèjì, but I don't support kí a sọ pé dandan kí Yíbò kó lẹ́kọ̀ọ́ náà, torí pé Yíbò jíyàn gbé, Yíbò claim páwọn fẹ́ gbalẹ̀ wa bíi ti Fúlàní. Fúlàní jíyàn gbé, Fúlàní claim territory. Lèmi náà ṣe bá wọn lọ́wọ́ sí pé let us tell Fúlàní that enough is enough. But Yíbò, wọ́n ṣe business wọn neat. Òṣèlú nìkan náà ló jẹ́ pé wọ́n involve. Táwọn èèyàn bá lè wá sọ pé enough is enough fún Yíbò, kójó lóṣèlú ara wọn. Bọ̀ kí Yíbò máa claim pé àwọn làwọn ní Lagos State yẹn ni mi ò lọ́wọ́ sí. Mi lọ́wọ́ sí. You cannot own another man's land in that man's land. Lagos State does not belong to them. But pé kán má gbé bẹ́ẹ̀ yẹn, mi bá wọn lọ́wọ́ sí. I wash my hand out of it, and calling for their eviction is totally nonsense lọ́dọ̀ tèmi, total nonsense. And àwọn tó máa champion náà, àwọn olóṣèlú náà ni tó feel threatened with the activities of Igbos in the Lagos State. And not until tó bá jọ jókòó dialogue, kán jọ iron àwọn kankan out, n tó ṣẹlẹ̀ ẹ̀ sì máa máa ṣẹlẹ̀. Intimidation tó ṣẹlẹ̀ ní the last election ló kọ́ sí ìmáa pè fún eviction tẹ̀lé yẹn. But instead of them to be calling for the eviction, they should sit down together, kán jọ jókòó, kán jọ sọ àwọn ọ̀rọ̀ kan pọ̀, ọ̀rọ̀ àsọyé àtàtù àtọ̀gbọ́yé, kán jẹ́ kẹ́rú mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ́n fà mọ́ rẹ̀ ní wọ́fà. Àgbà yìí láyè kẹ́ máa wá bá wa gbé ni o, adẹ̀gbà yìí láyè kẹ́ máa ṣe business yìí, no problem. But situation tẹ́ bá fẹ́ gbà lù wá lọ́wọ́ wa, a máa revoke o. Ẹ jókòó, ẹ máa lò gbèsè ayé yín.
We are one, we are all Nigerians. Kan jókòó. In as much tí wọn ò bá ti threaten life wa bíi ti Fúlàní. Look at what Fulanis are doing to us. Káfíńtà kan wá bá mi láàárọ̀ yìí, Musa ni tó ń tẹsẹ̀ lankulanku. Kí ló ṣẹlẹ̀? Ah, ó ní tó ó ní kọ́ ló ń ṣàánú wa ni. Ó ní bóun ṣe jáde láti site ọ̀dọ̀ mi síta ló jẹ́ pé òun kan àwọn màálù yẹn ní mammoth tọ́pọ̀ rẹpẹtẹ lóun dẹ̀ park. Olórí ibi tóun park sí, tóun dúró pé kán kọjá tán, ní màálù kan ti yà wá kàn ń mọ́ bẹ́ẹ̀. Omi dẹ̀ fẹ́ máa bọ́ lójú mi láàárọ̀. Mo ní ní gbangba? Ó ní ní gbangba. Mo ní kí ni wàá ní ọmọ Fúlàní yẹn sọ? Ó ló sọ fóun pé kí ló dé tóun máa park síbẹ̀ yẹn. Mo ní kí lèsì tí wọ́n wá fún? Ah, ó ní òun wò ní o pé torí sàǹdá wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ fi àdá sí inú báàgì ọwọ́ ẹ̀. Mo wá bí léèrè, mo ní kápẹ́ńtà ní ẹ̀, mo ní sọ yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ó ní rárá. Mo ní ta ṣe ń jà fún Yorùbá Nation nìyẹn. Mo ní ìdí nìyẹn tá a sọ pé àwa Yorùbá fẹ́ lọ. Ó ló tó bẹ́ẹ̀ lóòótọ́. Ó lèmi gan support yín látẹ̀lé lọ. Ó ní kí n wo ẹsẹ̀ òun. Ó lóun wò pé àbí tóun park sí i, màálù dẹ̀ yà wá kan òun mọ́ bẹ́ẹ̀, Fúlàní tó wá ń complain. Mo lóò dúpẹ́ fọlọ́run tí ò ṣàì ládàá. Mo láì mọ iye tó ti incident kékeré tó rí yẹn, àìmọye tó ti gbàbẹ̀ lọ ọ̀run tí Fúlàní máa wá ṣá ẹ, tó máa ṣá ẹ pé ìwọ ṣe jẹ́ kí màálù òun kò ó lè ní ó lè lọ́kadà ẹ̀ halẹ̀ mọ́ màálù òun lòun ṣe ṣá ẹ. Ta ló wá fẹ́ mú wọn nígbà tí Yíbò ti ṣerú ẹ̀ lẹ́kọ̀ọ́? Kí ló dé? Why would you say they should leave? Lémi tèmi o, I'm not part of it. Tó bá bá gbé peacefully, no problem. Tó bá kàn ro lóṣèlú, rárá, àjọ gbé náà wojú ara wa ni. Bá tó rò lóṣèlú, kájọ gbé náà wojú ara wa. Tó ṣèlú bá dẹ̀ ti lọ, ká máa jọ ṣeré wa padà. Nígbà tó ṣèlú ti lọ, wọn intimidate anybody, wọn sọ pé àwọn fẹ́ gbàlú yín bíi ti Fúlàní. Why would they go? I totally against it. Ẹ̀yin lẹ tún mílẹ̀ lẹ́ni o. Mi ì fẹ́ sọ anything lórí ọ̀rọ̀ yẹn. Mo ti plan ẹ̀ pé tẹ́ end bad government máa fi tán, I will not say anything. But àwọn factors tó ń bá wa jà ní Nàìjíríà tó fi jẹ́ pé láyé Nàìjíríà ò lè settle ọtí táwọn factors yẹn bá kúrò ńbẹ̀, èmi dẹ̀ rí pé láéláé kò lè kúrò. Corruption ò lè stop, ethno-religious ò lè kúrò. Mùsùlùmí bá Christian jà, Christian bẹ́lá oníṣẹ̀ṣe jà, tí ò bá ti kúrò, a lè jọ gbádùn ara wa Nàìjíríà. Tí yóò bá kúrò, a lè jọ gbádùn ara wa. Ethno-religious problem and corruption. Báwa aráàlú ṣe corrupt làwọn tó ń ṣèjọba lé wa lórí corrupt. Corruption ní ká lọ ra rice wá láti ibi tá a ti ń rà ní ₦20, ká sọ di ₦500. Corruption ni. All in the name of pé kíní wà ní Nàìjíríà, kíní wọ́n ń pè inflation. Corruption ni. So mo yẹ sọ pé gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀ bí Nàìjíríà ṣe dà yìí. Ṣe é gbọ́ pé lẹ́nujọ́ mẹ́ta yìí, láìpẹ́ wọ́n lọ bá IBB Babangida pé kó kó àwọn military, kó sọ fún wọn kán gbàjọba? And that was my fear nígbà tó ń sọ̀rọ̀ yẹn. Tí ológun bá gbàjọba lẹ́nu, ká gbàgbé Yorùbá Nation. Ẹ mark ẹ mo ṣe sọ yẹn. Tólógun bá gbàjọba lẹ́nu, forget Yorùbá Nation. A padà sí square one. Láyé Abacha, kéèyàn kan máa ń sọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n á bẹ̀ lórí ni. A ti padà sí square one nìyẹn. Fear mi gangan nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀. So with all these points, like nígbà táwa secondary school tá à ń ṣe debate, and with all these points of mine, I believe I've convinced you, but not for you to be confused that kìnnìkan kìnnìkan is better than kìnnìkan. So with all these few points of mine, I believe I've been able to convince you that Yoruba Nation is the only solution to Nigeria problem. Accurate timekeeper, panel of judges, co-debaters, co-listeners at home, this is my submission that the only solution to Nigeria problem, because of the identified Causative agents that have identified. Àwọn nǹkan tó fà á tí Nàìjíríà ò fi rójú ráyè, tí Áfíríkà ò ṣe rójú ráyè, corruption ni o. Kò dẹ̀ sí nǹkan tó fa corruption yẹn ju pé àwọn colonial masters during colonial era, wọ́n ti imbibe àwọn characters and habitual characters kan sínú ẹ̀jẹ̀ wa. Wọ́n ti fi syringe fà sẹ́jẹ̀ wa, tí ìwà yẹn ti ń hun àwa náà, tá a ti wá gbé wọ̀ bí ẹ̀wù, ìwà dominance. Ẹja lẹja ń jẹ sanra. Ẹ wọ́n bá ti dépò nísìn, tó ti gbé senate, ó náà wà wò pé, "Ah, I'm now a senator. Yes, ilé tí mò ń gbé yẹn ó ti kéré." Bí ìgbà pé báwọn colonial masters náà ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tó bá wo fídíò mi jọ Saturday, ẹ rí i pé mo ṣe analysis yẹn ní ọ̀rẹ́ kìnìún wípé àwọn colonial masters wa, life tí wọ́n ń lò, kódà lórí àwọn agbófinró wa, life master sí ọmọọṣẹ́ náà ni. All our political functionaries, they supposed to see themselves as ẹrú wa because a fún wọn ní mandate ni. We all voted for them. Even Mr. President, we voted for him. Àwa la gbà wọ́n síṣẹ́. Tó bá ríra wọn bẹ́ẹ̀ ni pé àwọn ọ̀gá wa làwọn tó fún wa mandate, wọ́n á hùwà ọ̀gá sọmọṣẹ́ sí wa. But instead, as soon as tó bá ti man the mantle of leadership, they see themselves as the leaders, they see us as ọmọ ọ̀dọ̀. Wọ́n á ríra wọn bí colonial master, wọ́n á rá wa bí àwọn tán ti colonize. So wọ́n á náwó wa bó ṣe wù wọ́n, no stewardship. Who are we fún wa láti wá kojú wọn pé báwo lẹ ṣe náwó wa? Ìta ń sọ yìí gan, Ọlọ́run má jò já síbi tá a rò. We don't have the effrontery to challenge them, come and give us stewardship, whereas bó ṣe yẹ kó rí nìyẹn. So ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, ní tó contribute sí nǹkan mẹ́ta yẹn ni: ẹ̀sìn, ìjà ẹ̀sìn, ìjà ẹlẹ́yàmẹ̀yà àti olè ojú kòkòrò, corruption. Nígbà téèyàn kan bá ní 1 trillion l'account, 1 trillion l'account, 1 trillion, ẹlòmíì ní 5 trillion, owó tó lè ná tán ìdí tí 10th generation lè ná tán, ẹnìkan ṣó ní lọ́wọ́. Ẹ wá ní kí ìlú yẹn settle? Ìlú tó jẹ́ pé ààrí owó jẹun, táwọn tá a fi sípò tó lọ ra mọ́tò 200 million. Ìlú tá àròwó jẹun, tẹ́nìkan smile to the banks every month with nothing less than 30 something million in his account. Ìlú tá àròwó jẹun, tí wọ́n award contract kan ṣoṣo lẹ́ẹ̀mẹ́wàá. These are the factors. Ìlú táwọn ọ̀ràn kan fẹ́ máa jẹ gàba lórí ìran kan. Ìlú táwọn kan rò pé ẹ̀sìn kan ni ò dáa, ẹ̀sìn kan máa wọná, tá à dẹ̀ kì í ṣe pa Ọlọ́run. All these factors are those that are affecting, that are causing problems and chaos in this country. Bàbá àwọn èèyàn ṣe fọ́n síta. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ilé Buhari. Kẹwò tó tán pa nílé Buhari. Buhari náà ti jẹ wòtòwòtò tiẹ̀, ó ti gba ṣéǹjì tiẹ̀ sápò. Ìdè fílà ìbò lóko Fúlàní wọlé, ẹ kájọ máa jẹ́ ìṣòro. Then àwọn Fúlàní náà wá contribute wọn náà sí. Kò sóúnjẹ, kò sí nǹkan kan, àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Gbogbo ẹ̀ náà, corruption ló fà á. Nígbà tí individual tó wà selfish enough láti lọ kó àwọn Fúlàní kan wọlé pé tọgbẹ̀ ní Yorùbá tí kò lórí oyè ẹ̀ ṣáda lóru, that is selfish interest, that is corruption. A nífẹ̀ẹ́ ìlú tá a jẹ president lé lórí, a nífẹ̀ẹ́ ìlú yẹn. So my final submission is that let all hands be on deck. Let there be a forum tọmọ ìlú máa lè bi government léèrè, báwo lẹ ṣe ṣe sí? Ẹ̀yin governors wa, bá lẹ ṣe náwó wa?
Mr. President, níbo lẹ náwó wá sí? Tíru forum yẹn bá wà ní, I believe there will be changes. Finally, to Mr. President, ẹ bá wa tún refinery yẹn ṣe. Tí refinery yẹn ò bá tí ì ṣiṣẹ́ tẹ́lẹ̀, yọ subsidy, erémọdé lẹ sì ṣe sá o, erémọdé lẹ sì ṣe o, torí pé ìnira ló máa máa mú wá báráàlú. But sir, tẹ́ ẹ bá ṣe refinery, gbogbo refineries yẹn lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ń rí owó yẹn ní oṣù 3 àkọ́kọ́, ẹ ti rí 3 trillion, ẹ ti rí 2 trillion, ó yá, refinery Kaduna, refinery eléyìí tó ń túnṣe, tí gbogbo ayé rí bẹ́ẹ̀ ń ṣe lọ́wọ́, ọkàn abalẹ̀ pé ìyà tá à ń jẹ yìí, very soon ló máa lọlẹ̀. Tá a ti ń gbọ́ pé refinery mẹ́ta ó ti fẹ́ jálẹ̀ o, ẹ ṣàkú rọ̀jú o nílùú tó ń máa mọ̀ pé ọkàn wa balẹ̀ pé ẹ má worry, ìyà tó ń jẹ wáyé, very soon epo pẹ̀lú nǹkan tó kọ̀ ọ̀sẹ̀ o. But sir, ó dá bẹ́ẹ̀ ṣe yọ subsidy, ṣùgbọ́n ẹ ná owó yẹn sí the right channel so that Nigerians can sing the song of praise at the end of the day. Ṣé ẹ gbàgbé òyìnbó kan ní, "All men praises is always ephemeral. They will sing Hosanna today, they sing crucify him tomorrow." Yes, the height that is reached and kept by the great men is not just a sudden flight. While others were sleeping, they continue burning their candles. Do you have any plan for this country? If you have, start executing it. I rest my case.
Da suka yi dafifi ƙofar gidan tsohon shugaban kasa Muhammadu Buhari, suna ba sa yi, ba sa yi. Ubangiji Allah kawo mana sauƙi da mafita a wannan ƙasa tamu. Mutane ne ga sunan sun yi cincirindo a ƙofar gidan Buhari, ƙofar gidan mai girma shugaban ƙasa Muhammadu Buhari. Mutane nan 'yan Daura sun yi dafifi, an kashe hanyoyi da ke fitowa daga Mai'adua zuwa Daura da sauran wurare baki ɗaya. Wannan Daura ce ake fama da wannan ibtila'i na tsadar rayuwa. Ubangiji Allah kawo mana sauƙi wannan musiba da muke ciki. Mutane nan suna ta yi. Nan gidan Buhari ne, ƙofar gidan Buhari ne nan muke. Ga mutanen nan ake ta wannan musiba. Allah kawo sauƙi. Yanzu haka nan ana
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.